Olúwa ló mèrò àlùjọ́nà o, Olúwa ló mèrò àlùjọ́nà o. Ẹ máa ṣe nìṣó, ẹ máa ṣe nìṣó, Olúwa ló mèrò àlùjọ́nà o. Musiliu Babátúndé, àkọ́dá ayé ìgbà, aṣẹ̀dá ayé ìgbà. Musiliu Babátúndé, àwọn oníṣẹ̀ṣe ló gba nọ́mbà 1 máa tẹ́ bá bí mi léèrè máa wí. Tọ́ bá ń sọ pé Ọlọ́run, tọ́ bá ń sọ pé Olúwa, tọ́ bá ń sọ pé Èdùmàrè, ẹ jọ ṣó jọra wọn àbí kò jọra wọn, àbí mẹ́tẹ̀ẹ̀ta nǹkan kan náà ni. Ọlọ́run ọ̀tọ̀, Olúwa ọ̀tọ̀, Elédùmarè ọ̀tọ̀. Musiliu ẹ máa gbọ́. Báwọn ẹnigbàgbọ́ máa ń wí, wọ́n ní Ọlọ́run Babalọ́lá, wọ́n lọ́lọ́run Ọ̀ṣọ́fà, Ọlọ́run Adébóyè, Ọlọ́run Sámọ̀ Òjò, Ọlọ́run Orímọ́ládé. Ẹni tó ń jẹ́jọ́ ní kóòtù tó bá máa wí, tó bá máa sọ̀rọ̀ níwájú adájọ́, á ní my Lord, Olúwa mi. Èmi ò tí ì rẹ́nìyàn tó sọ wípé òun Elédùmarè. Àwọn oníṣẹ̀ṣe ló ń pọ̀ lọ́hùn lẹ́lẹ́dùmarè, ọba ọ̀gá ògo. Ẹ máa gbọ́ ni mo fi sọ wípé Olúwa ló mèrò àlùjọ́nà o, Olúwa ló mèrò àlùjọ́nà o. Ẹ máa ṣe nìṣó, ẹ máa ṣe nìṣó, Olúwa ló mèrò àlùjọ́nà o. Àràbà Ifákáyọ̀dé Òsèní, àràbà gbogbo Ògùn State, ọkọ lórí àpẹtẹ bí gbogbo Ògùn State, ẹ̀kọ́ ọdún èlé. Musiliu Babátúndé nílẹ̀ ní nílẹ̀ ní lóko ní ìṣẹ̀ṣe làgbà. Musiliu egungun jábí bí mo ṣe ń bá lọ Musiliu ẹni lọ́ndé 20 of August year 2026. Ẹni là ń sọdún ṣẹ̀ṣẹ̀. Òun ni mo fi kọrin wípé gbogbo àwa ọmọ Oòduà, àwa ọmọ Yorùbá. Musiliu Babátúndé kó máa lọ bẹ́ẹ̀. Ọmọ kò ṣeé gbé, Olúwa nìkan jó òun ẹkún, ẹ jẹ́ kó máa ń lọ bẹ́ẹ̀. Ọmọ ìyá Ìbàdàn, ẹ jẹ́ kó máa dún bó ṣe ń dún. Ọmọ bàbá kò ṣe gbé, ọmọ ńlá mọ́mí èyí tó dolóògbé lọ́jọ́ sí. Ẹyẹ bẹ́ ní ṣẹ̀ṣẹ̀ mọ́. Tẹ̀bára àfà abẹ́ni ẹrẹ́ni tó lọ sí ṣọ́ọ̀ṣì, ẹ lọ wo lé ẹ̀ dáadáa. Bí ó jọ̀ṣun, bí òjò ṣàlá. Wọ́n ti máa ṣe nílé wọn kó tó gba ṣọ́ọ̀ṣì lọ àbí kó tó gba mùsùlùmí. Mo fi kọrin wípé máa gbọ́ kò ṣe ń gbé. Olúwa ló mèrò àlùjọ́nà o, Olúwa ló mèrò àlùjọ́nà o. Ẹ máa ń ṣe níṣó, ẹ máa ń ṣe níṣó, Olúwa ló mèrò àlùjọ́nà o. Ọ̀túnba Rótìmí yan bá a ṣègùn. Ọmọ bó bá lùfọ̀n. Bí ó bá yá ọmọ tí a bí lájẹ̀ tí ó máa ń bọ́n ṣe ń ṣàwó. Gbogbo ọmọ oníṣẹ̀ṣe ẹ ń gbèrín tàbí ẹ ń gbèrín. Ìṣẹ̀ṣe dọ̀tun òun ẹ̀. Ìṣẹ̀ṣe dọ̀tun òun ẹ̀. Ìṣẹ̀ṣe dọ̀tun kakóra pọ̀. Egungun jàbí. Kájọ kóra wa pọ̀ kò yẹ wá. Ìṣọ̀lá Babátúndé kó máa ń lọ bẹ́ẹ̀. Musiliu rẹ́kọ̀dù mi tó máa jáde láìpẹ́. Tí mo kọrin wípé ẹ máa ń gbọ́ ẹ̀yin ẹlẹ́gbẹ́. Musiliu Túndé ojú ti ra wọ tó lóhùn wọn paná òṣùpá, wàhálà wo lẹ̀ ń kó ra yín sí? Ẹ̀yin ará bí òdìjọ́ ológin ní rẹ̀kúsà kẹ́tọ́ lè báre bá wa. Ojú tó lógin ni o, ẹ jẹ́ ká máa mú díẹ̀díẹ̀. Ojú ti ìràwọ̀ tó lóhùn wọn paná òṣùpá, wàhálà wo lẹ̀ ń kóra yín sí? Ẹ̀yin ará bí òdìjọ́ ológin ní rẹ̀kúsà kẹ́tọ́ lè sáré bá wa. Musiliu Babátúndé bọ́jẹ́ tẹ̀rẹ́ àpàlà Musiliu. Wọ́n ń gbójú lé, wọ́n ń gbọ̀nà gbùrù, wọ́n ń ṣe báyìí, wọ́n ń ṣe báyìí, wọ́n lè rí wọn, àmọ́ ṣá irọ́ ni. Túndé ojú ti ìràwọ̀ tó ló ń mú paná òṣùpá, wàhálà wo lẹ̀ ń kóra yín sí? Ẹ̀yin ará bí òdìjọ́ ológin ní rẹ̀kúsà kẹ́ tó lè sáré bá wa. Túndé kó máa lọ bẹ́ẹ̀. Àwa lónìí di orin Ìṣọ̀lá mi Babátúndé eégún jọ bí Musiliu, ilé orin ló ti wá, aláìlá tí ń jẹ́ Joshua kó bá mi fàlùjọ sí.
Àlùjọ mo fẹ́, àlùjọ mo fẹ́, àlùjọ mo fẹ́, ẹ fún mi lálùjọ, fún mi ní lùkàndànsíà. Akọ̀fẹ́ yìí ṣe wá mí náà ni Musiliu Babátúndé. Ojú ti ìràwọ̀ tó ló ń mọ̀pá náà òṣùpá, wàhálà wo lẹ̀ ń kóra yín sí? Ẹ̀yin ará bí òdìjọ́ ológun ìrìnkúsà ká tó lè sáré bá wa. Egunjọbí Musiliu bóyá nínú ilé orin orin làwa ti jáde wá, ẹ̀wù lu àtòrin wa bó ṣe gún régé. Bó jẹ́ rọ́mù bá pa ẹ bá mi pààyè là ọ̀dẹ̀ gbẹ̀ngbẹ̀ kó bá mi fàlùjọ sí i. Egunjọbí Musiliu mi Ìṣọ̀lá o, ojú ti ìràwọ̀ tó ló ń mọ̀pá náà òṣùpá, wàhálà wo lẹ̀ ń kóra yín sí? Ẹ̀yin ará bí òdìjọ́ ológin ní rẹ̀kúsà kẹ́tọ́ lè sáré bá wa. Ijó kìlà bàjọ́ ń kó dọ̀mọ́, ara kìlà bàdá ń kó dọ̀mọ́. Ijó kìlà bàjọ́ ń kó dọ̀mọ́, ara kìlà bàdá ń kó dọ̀mọ́.